Àṣírí tú. Èyí lohun tó fà á tí Fúnkẹ́ Akíndélé fi yẹ̀yẹ́ Tọ́yìn níta gbangba. Ìyáre náà ti dá tiẹ̀ padà o. Èyí lohun tó ṣe fún Jenifa. Ẹ fara balẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ó ṣeé ṣe kóun náà ti máa kábàámọ̀ ìwà tó hù nígbà tó délé. Ó sì ṣeé ṣe káwọn onílàákàyè èèyàn ti máa pè é pé ìwà tó hù bí àfihàn fíìmù The Return of Arinzo, èyí tí Ìyábọ̀ Òjó fẹ́ gbé jáde, tó wáyé lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 29 oṣù kẹta yìí, níbi tó ti jẹ́ ojú òṣèré ẹgbẹ́ ẹ̀ kò dáa tó, ohun yòówù tí ì báà ṣe fún un. Gbogbo àwọn òṣèré tí wọ́n wà níbẹ̀ ni wọ́n múra dáadáa. Bá ò bá sì ní í purọ́, èrò yapa síbi àfihàn fíìmù náà, nítorí ó fẹ́rẹ̀ má sí òṣèré tó lórúkọ ńlẹ̀ wa tí ò sí níbẹ̀. Kódà tó fi máwọn àgbà òṣèré bíi Adébáyọ̀ Sálámì tí gbogbo èèyàn mọ̀ sí Ọ̀gá Bello, Jídé Kòsọ́kọ́, Mọ́dúpẹ́ Johnson tí gbogbo èèyàn mọ̀ sí Fàlíwèrèpè, Madam Sajẹ àtàwọn àgbà òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àárín lónínáwó Ìyábọ̀ Òjó jókòó sí, arẹwà òṣèré ní Mercy Aigbe wà lọ́wọ́ òsì, Fúnkẹ́ Akíndélé jókòó tì í lọ́wọ́ ọ̀tún. Yàtọ̀ sí páwọn méjèèjì wá yẹ̀ sí níbi àfihàn fíìmù náà, òde tí wọn ò gbọ́dọ̀ má lọ ni, nítorí àwọn gbajúmọ̀ òṣèré méjèèjì ni wọ́n wà nù sinimá ọ̀hún. Bẹ́ẹ̀ ni wọ́n sì jọ kópa papọ̀ níbi eré náà. Ohun gbogbo ti ń lọ ní mẹ̀lọmẹ̀lọ. Àwọn èèyàn ti ń wá lóríṣìíríṣìí láti wá kí Ìyábọ̀ Òjó. Bí wọ́n ṣe ń kí Ìyábọ̀ ni wọ́n ń kí Fúnkẹ́ Akíndélé àti Mercy Aigbe pàápàá. Àfìgbà tárẹwà òṣèré táwọn èèyàn fẹ́ràn dáadáa ní Tóyìn Abraham, táwọn olólùfẹ́ máa ń pè ní Ofasabi Aunty tàbí Ìyá Erédé. Tẹ̀ríntọ̀yàyà ló fi lọ síbi tí aláyẹyẹ ọjọ́ náà, ìyẹn Ìyábọ̀ Òjó wà. Ó so mọ́ ọ, ó sì kí i. Ṣùgbọ́n gbà tó kí Fúnkẹ́ ní wàhálà dé. Kó tiẹ̀ tó kí rárá lòṣèré náà ti gbé ojú àti ẹnu sókè bíi tajúwe ilé. Ó gbẹnu sókè, ó wá rojú kókó bí ẹni tí wọ́n so pa. Bí Tóyìn ṣe kí i, kò dáhùn. Kódà òṣèré yìí tún fọwọ́ tọ́ ọ. Ṣùgbọ́n Lefty, gẹ́gẹ́ bí wọ́n ṣe tún máa ń pe Fúnkẹ́ Akíndélé, kò rí tiẹ̀ rò. Ó kàn léjú pa síbẹ̀ ní tiẹ̀, ó ṣe bí ẹni tí kò rí i. Tóyìn náà ka ohun tó ṣẹlẹ̀ yìí mọ́ra, ló bá padà sọ́dọ̀ Ìyábọ̀, ó kí i, ó sì tún padà sọ́dọ̀ Mercy Aigbe, ó kí òun náà, ló bá kúrò ńbẹ̀ tiẹ̀. Fídíò yìí ló sì jáde jù nínú gbogbo fídíò tí wọ́n ṣe ń bi àfihàn fíìmù náà. Níṣẹ́ làwọn èèyàn ń gbé jáde káàkiri, tó ní kálukú sì ń sọ èrò rẹ̀ nípa fídíò yìí. Ká má purọ́, kò sẹ́ni tá a máa fẹ́rù kàn tí ò ní bọ́mọ jẹ́. Àfẹni tí kì í bá ṣọmọ ojú tàbí tí ò mọ́ra ló máa sọ pé ohun tí Fúnkẹ́ ṣe fún Tóyìn kò dùn ún. Ó dùn ún, ṣùgbọ́n fọ̀rọ̀ náà ṣòsùn, ó fi kínra. Níṣẹ́ làwọn èèyàn bínú, tí wọ́n faraya, tí wọ́n sì ń sọ̀kò ọ̀rọ̀ sí Fúnkẹ́ Akíndélé. Wọ́n nírú ẹ̀ṣẹ̀ yòówù kí Tóyìn lè ṣẹ̀, bọ́mọdé bá ń ṣe bí ọmọdé, àgbà máa ṣe bí àgbà. Wọ́n ní kò yẹ kó jẹ́ ibi àpèjọ ńlá bẹ́ẹ̀, níbi tí gbọ̀ngàn ti kún fọ́fọ́ fáwọn èrò lóríṣìíríṣìí, ni ó sì wá kójú sókè bí ẹni tí wọ́n so pa, tí ò ní kí Tóyìn bó ṣe yẹ kó kí i. Kódà kó má tiẹ̀ ti inú rẹ̀ wá, èyí kò sọ pé kí wọ́n di ọ̀rẹ́ tàbí kí wọ́n máa bá ara wọn ṣe bí ò bá tẹ́ wọn lọ́rùn. Àwọn kan ní àgbàyà ní Fúnkẹ́. Wọ́n ní ìlara pé fíìmù Tóyìn ṣe dáadáa lọ́jà ló ń ṣe tó fi ń bọ́ ọmọbìnrin náà fa wàhálà. Ṣùgbọ́n ohun tọ́pọ̀ èèyàn ò mọ̀ ni pé ìjà àwọn méjèèjì kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó ti ṣe díẹ̀ tí wọ́n ti yẹra fúnra wọn. Ẹni tó bá sì rántí ìgbà tí Ìyábọ̀ Òjó yìí kan náà gbé fíìmù rẹ̀ tó pè ní Làbákẹ́ Olódodo jáde, ìyẹn lọ́dún tó kọjá, yóò rántí pé Tóyìn wà ńbẹ̀, Fúnkẹ́ náà wá síbẹ̀, ṣùgbọ́n ṣe làwọn méjèèjì yẹra fúnra wọn tí wọn ò kí ara wọn. Ìjà àwọn òṣèré méjèèjì kì í ṣe àsìkò yìí. Ìjà tó sì wà láàrin wọn, ìjà orogún òwò ni. Látàyè kófíìdì ni wọ́n ti ń jàjà náà. Gbogbo akitiyan làwọn tó súnmọ́ wọn sì ṣe láti parí rẹ̀, ṣùgbọ́n tí kò so èso rere. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo ìgbà ni Tóyìn máa ń sọ pé kò síjà tàbí wàhálà láàrin òun àti Fúnkẹ́, tó máa ń sọ pé àǹtí òun ni. Gbogbo àǹfààní tó bá sì ní ló máa ń lò láti kí Fúnkẹ́. Inú ọ̀pọ̀ èèyàn ló sì dùn nígbà tí wọ́n pàdé níbi fíìmù tí Bùkúnmi Adéàga, tí gbogbo èèyàn mọ̀ sí Kìkì, ṣe lọ́dún tó kọjá, ìyẹn Ginger, táwọn méjèèjì kíra wọn, tí wọ́n sì tún dúró tí wọ́n ń bára wọn sọ̀rọ̀. Àfi bí èyí tó ṣẹlẹ̀ lọ́jọ́ Àìkú yìí ṣe tún wáá fi hàn pé ẹ kò ṣojú mímu láàrin àwọn òṣèré méjèèjì tó ń ṣe dáadáa yìí. Ẹ̀sùn táwọn tó súnmọ́ Fúnkẹ́ Akíndélé tí wọ́n sì mọ bó ṣe ń lọ fi kan Tóyìn ni pé àdákẹ́jà bí èṣù ni. Wọ́n lọ́pọ̀ nǹkan ló máa ń rú sí lábẹ́lẹ̀ tí ó sì ṣe é tán, tí ó ṣojú fúrú bí ẹni pé ohunkóhun kò ṣẹlẹ̀.
Èyí tó máa ń ta bá Fúnkẹ́ Akíndélé tínú rẹ̀ kì í sì dùn sí. Irú ẹ̀ lèyí tí wọ́n ló ṣẹlẹ̀ ńgbà tí Kúnlé Afọláyan ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan níbi tó ti bu ẹnu àtẹ́ lu bí àwọn òṣèré ṣe gba àṣà kí wọ́n máa jó láti fi polówó fíìmù wọn báyìí, pàápàá jùlọ Fúnkẹ́ Akíndélé, tó sì ní kì í ṣe èrè rẹpẹtẹ ni wọ́n ń jẹ lórí fíìmù wọn tí wọ́n ń gbé jáde. Ọ̀rọ̀ yìí ò dùn mọ́ Fúnkẹ́ nínú, ó sì rí bí ìgbà téèyàn ń tàbùkù iṣẹ́ àti akitiyan rẹ̀ láti polówó ohun tó ń tà, èyí tó mú kóṣèré náà dá Kúnlé Afọláyan lóhùn, tọ́rọ̀ náà sì dìtú àtàyànyàn. Bó tilẹ̀ jẹ́ pé Kúnlé dárúkọ Tóyìn náà síbẹ̀, Tóyìn kò fi eléyìí bá Kúnlé jà ń tiẹ̀, kò sì róhun tó burú nínú ohun tó sọ tí Fúnkẹ́ gbà parí bí omi. Òṣèré yìí ní òótọ́ ni Kúnlé sọ, ìdí sì nìyí tóun fi yí ọ̀nà ìpolówó òun padà ní tòun. Bẹ́ẹ̀ ló sì fọ̀rọ̀ náà rẹ́rìn pẹ̀lú Kúnlé Afọláyan, tí Kúnlé Afọláyan náà sì ń kin lẹ́yìn inú ọ̀rọ̀ rẹ̀ míì pé Tóyìn kò torí ọ̀rọ̀ náà bóun jà o, àwọn jọ fọ̀rọ̀ náà rẹ́rìn ni. Ṣùgbọ́n àwọn èèyàn sọ pé kò yẹ kí Tóyìn tiẹ̀ sọ ohunkóhun lórí eléyìí. Wọ́n ní bí ìgbà tóun náà ń ṣàtìlẹ́yìn fún ohun tí Kúnlé sọ ni, èyí tó tọ́bọ̀ ọ̀pọ̀ àwọn òṣèré, pàápàá jùlọ Fúnkẹ́ Akíndélé. Kódà àwọn kan ń sọ pé ó yẹ kó gbìjà Fúnkẹ́ ńgbà náà nítorí ìjà gbogbo àwọn òṣèré ni Fúnkẹ́ ń jà, Kúnlé sì fẹ́ lo ohun tó ṣe náà láti fà wọ́n wálẹ̀ ni. Yàtọ̀ sí èyí, àwọn èèyàn tún fẹ̀sùn kan Tóyìn pé ó sọ pàǹpá lábẹ́lẹ̀ pẹ̀lú òṣèré kan tóun náà gbé fíìmù jáde lọ́dún tó kọjá, ìyẹn Níyì Akínmọ́láyàn, tó ń sọ̀kò ọ̀rọ̀ sí Fúnkẹ́ póun ló dáyà dé gbogbo àwọn ilé sinimá tó dáa térò tí máa ń pọ̀, tí wọ́n sì fi àwọn iṣẹ́ rẹ̀ sí àkókò tó dáa, tó sì ń ba akitiyan àwọn yòókù jẹ́. Àwọn tó mọ bó ṣe ń lọ ní Tóyìn wà lára àwọn tó ti ọkùnrin yìí lẹ́yìn, nítorí pé fíìmù rẹ̀ náà kò kọ́kọ́ ṣe dáadáa ń bẹ̀rẹ̀ tó dé sinimá, tí wọ́n sì gbàgbọ́ pé fíìmù rẹ̀ tí kò ṣe dáadáa ń bẹ̀rẹ̀ náà ló fi so pàǹpá máwọn òṣèré yìí, nítorí òun fúnra rẹ̀ ò lè jáde láti wá sọ̀rọ̀ nítorí ìsọnù. Síwájú sí i, àwọn kan tún sọ pé gbogbo ohun tí Fúnkẹ́ bá ti ṣe tàbí àmì ẹ̀yẹ tí wọ́n bá ti fún un ní Tóyìn náà yóò wá gbogbo ọ̀nà láti rí i pé wọ́n fún òun. Àpẹẹrẹ irú rẹ̀ ní ti àmì ẹ̀yẹ tí iléeṣẹ́ tó ń ṣàmójútó fíìmù àti fídíò nílẹ̀ wa, ìyẹn National Film and Video Censors Board, tí wọ́n fún Fúnkẹ́ Akíndélé lámì ẹ̀yẹ fún ti fíìmù rẹ̀ tó jáde lọ́dún tó kọjá, ìyẹn Behind the Scenes, tó ṣe dáadáa. Wọ́n ní ṣe ni Tóyìn náà lo agbára àwọn tó mọ̀ nílé ìjọba tí wọ́n fi fún fíìmù rẹ̀ tó pè ní Officer Àbí Aunty nírú àmì ẹ̀yẹ yìí kan náà. Ṣé àròkàn ló máa ń fẹkún àsundà wá? Gbogbo èyí àtèyí tí Tóyìn ti ṣe fún Fúnkẹ́ ńgbà tíjọba Èkó fòfin dè é lórí bó ṣe ṣe ayẹyẹ ọjọ́òbí fún ọkọ rẹ̀ tí wọ́n sì rán an lẹ́wọ̀n kó tóó di pé wọ́n dáríjì lásìkò kófíìdì, tó sì wá jẹ́ pé ọ̀pọ̀ iléeṣẹ́ tó ń ṣojú fún ni wọ́n gba ìpolówó wọn lọ́wọ́ Fúnkẹ́ tí wọ́n sì gbé fún Tóyìn wà nínú ohun tó ń bí Fúnkẹ́ nínú sí i. Àwọn tó súnmọ́ Fúnkẹ́ sọ pé ìwà alábòsí ni Tóyìn máa ń hù, tó bá jin àwọn èèyàn lẹ́sẹ̀ ní kọ̀rọ̀ yóò máa wá ṣojú ayé sí wọn níta gbangba. Ṣùgbọ́n o, àwọn tí wọ́n mọ Fúnkẹ́ Akíndélé dáadáa náà sọ pé lábẹ́ bó ṣe wù kó rí, ìwà tí Fúnkẹ́ hù náà kù díẹ̀ káàtó. Wọ́n lẹ́rù ló ń ba Fúnkẹ́ nítorí ó dàbíi pé Tóyìn Abraham nìkan ló kù tó ń bá òṣèré yìí figagbága ní gbogbo ọ̀nà nídìí eré tíátà tí wọ́n ń ṣe, tó sì dàbí ipò tí fẹ́ẹ́ bá a báyìí. Mercy Aigbe ló kọ́kọ́ gbìyànjú àti bá Fúnkẹ́ forí gbárí nígbà tó gbé fíìmù rẹ̀ Teen Line jáde lọ́dún 2024 lọ sí sinimá. Lásìkò kan náà tí fíìmù Fúnkẹ́ Akíndélé jáde, tí fíìmù náà sì ṣe dáadáa lọ́jà rárá, tóṣèré náà gbàgbọ́ pé Fúnkẹ́ wà nínú àwọn tó kó bá fíìmù ọ̀hún tí ò fi ṣe dáadáa ní sinimá. Wọ́n ní Fúnkẹ́ Akíndélé ti máa ń rí àwọn tó ń gbé sinimá jáde, tó fi jẹ́ pé àsìkò tó dáa tó rọrùn fún àwọn èèyàn láti jáde wo fíìmù ni wọ́n máa ń fi àwọn iṣẹ́ rẹ̀ sí. Yàtọ̀ sí èyí, wọ́n ní Fúnkẹ́ pàápàá kò fẹ́ ẹnì kejì tí wọ́n á máa pariwo bí wọ́n ṣe ń pariwo orúkọ rẹ̀, àti pé bí fíìmù Tóyìn tó pè ní Over Sabi Aunty ṣe ṣe dáadáa lọ́jà tó sì powó tó lé ní bílíọ̀nù 1 náírà kò fi bẹ́ẹ̀ dùn mọ́ Fúnkẹ́ nínú. Wọ́n ní bí Fúnkẹ́ bá fẹ́ ṣe dáadáa ni, ó yẹ kó gbé gbogbo ohun tó wà lọ́kàn rẹ̀ mì, kó sì kí Tóyìn láti má jẹ́ kírú dírámà tó ṣẹlẹ̀ lọ́jọ́ náà wáyé. Ṣùgbọ́n o, ohun táwọn èèyàn ń sọ ni pé ara eyín nìjà wà, àti páwọn ò rí Fúnkẹ́ bá wí lórí akitiyan rẹ̀ nípa àwọn fíìmù tó bá gbé jáde láti rí i pó ṣe dáadáa lọ́jà. Wọn lówó kékeré kọ́ ló ń ná sórí àwọn iṣẹ́ rẹ̀, àti pé kò sẹ́ni tó máa fowó gbé ọjà rẹ̀ kalẹ̀ tó máa ní kóun má tà. Yàtọ̀ sí èyí, wọ́n ní àdúrà lẹ́ni tó bá wà lókè yóò máa gbà pé kóun má jábọ́, gbogbo ohun tó bá sì lè ṣe náà ni yóò máa ṣe. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ Tóyìn Abraham lọ̀rọ̀ náà kò dùn mọ́nú rárá, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí sọ̀kò ọ̀rọ̀ sí Fúnkẹ́. Wọ́n lóhun tó ṣe náà kù díẹ̀ káàtó, Àti pé Tóyìn náà kì í ṣọmọdé tí ó máa yẹ̀yẹ́ níta gbangba bẹ́ẹ̀. Àwọn olólùfẹ́ Tóyìn sọ pé bó bá jẹ́ world best bí wọ́n ṣe tún máa ń pe òṣèré náà ni kò bá kí Fúnkẹ́ dáadáa, wọ́n á máa sọ pé ìgbéraga rẹ̀ pọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní àwọn kò ní tẹ̀lé mọ́ lọ́jọ́kọ́jọ́ tó bá tún rí Fúnkẹ́ níta tó sì kí i. Ṣùgbọ́n o, kì í ṣàsọnù pé ọ̀rọ̀ náà dùn Tóyìn gidigidi, kò sì sẹ́ni tírú rẹ̀ kò ní dùn níwájú ọ̀pọ̀lọpọ̀ èrò bẹ́ẹ̀. Níṣẹ́ ni Tóyìn lọ sórí ìkànnì rẹ̀, gbogbo ibi tó sì ti ń tẹ̀lé Fúnkẹ́ Akíndélé lórí àwọn ìkànnì yìí ló ti padà lẹ́yìn rẹ̀, tó yọ orúkọ rẹ̀ dànù lórí àwọn ìkànnì ayélujára gbogbo. Kì í ṣe pé ó yọ orúkọ rẹ̀ dànù nìkan, bákan náà ló tún kọ àwọn ọ̀rọ̀ kan sórí ìkànnì rẹ̀ láti fi àìdùnnú rẹ̀ hàn sí ohun tó ṣe náà, bó tilẹ̀ jẹ́ pé ó padà pa àwọn ọ̀rọ̀ náà rẹ́ lẹ́yìn ìṣẹ́jú díẹ̀ tó gbé e sórí ayélujára. Ó kọ ọ́ síbẹ̀ pé, mo ti yọ ọ́ kúrò lórí àwọn ìkànnì mi, Ọlọ́run má jẹ́ kárí kò ṣe dáadáa. Tí mo bá tún la ẹnu mi láti kí ẹ, á jẹ́ pọ̀ mọ́ àlè ni mí. Èmi pẹ̀lú rẹ nídìí iṣẹ́ tíátà yìí o, wàá fẹ́ẹ́ lá lọ́wọ́ mi. Àgbàyà òṣì tí kì í bá ṣe tàǹtí Ìyábọ̀, ṣé o rò pé mi gbéṣẹ́ rán ẹni? Máa bá a bọ̀, ìranù. Báyìí ni Tóyìn kọ ọ̀rọ̀ náà, ṣùgbọ́n lẹ́yìn ìṣẹ́jú díẹ̀ ó pa á rẹ́. Àwọn olólùfẹ́ Tóyìn kan sọ pé ohun tí Tóyìn ṣe fún wa dùn mí gidigidi, ó já apá wa bọ́ gan-an ni. Odidi ọjọ́ 3 la ò bá fi gbé e sínú mọ́tò ńlá tá a bá máa gbé kiri ni, ká ní ó jẹ́ ojú Fúnkẹ́ tí ò kí i lọ́jọ́ yẹn. Ẹnìkan ní èèyàn burúkú ni Fúnkẹ́. Láìpẹ́ ni Yomi Fábíyì náà sọ̀rọ̀ tí ò dá nípa rẹ̀. Òun kan náà ló bá Kúnlé Afọláyan jà, ṣóun nìkan ni àbí kí ló gbé sórí tó ń gbin? Ṣé bẹ́ẹ̀ rí bó ṣe ṣe sí Mercy Aigbe náà níbi àfihàn fíìmù yẹn? Níṣẹ́ ló kójú sókè fóun náà. Ṣùgbọ́n mo jẹ́rìí aya Diona, òun pàápàá kò wo ibi tó wà. Bí kì í bá ṣe pé wọ́n jọ kópa nínú eré náà ni, mo ṣúọ̀ pé Mercy ò ní dé sàkání ẹ̀, nítorí ohun tó ṣe fún un ní 2024 kò tí ì tán lára rẹ̀. Obìnrin kan tó pera ẹ̀ ní Mary Ìṣọ̀lá sọ pé ẹ má dá a lóhùn jàre, ìgbéraga Fúnkẹ́ ti pọ̀ jù, Ọlọ́run ní jẹ́ káwọn ayé yé sí ọ̀rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ làwọn míín náà sọ pé kí wọ́n má bá Fúnkẹ́ wí o. Wọ́n ní Fúnkẹ́ kò mọ béèyàn ṣe ń ṣe ojú ayé ni, kò lè máa kí ẹni tí inú rẹ̀ kò dùn sí. Ẹni yìí ní ẹ̀ṣẹ̀ kì í dédé ṣẹ̀, ṣẹ́yìn náà mọ ohun tí Tóyìn ṣe fún un kó tó lè gbójú sẹ́gbẹ̀ẹ́ kan fún un níta gbangba. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé Tóyìn náà ti kọjá ààyè rẹ̀. Ọ̀pọ̀ nǹkan ló ń lọ lábẹ́ aṣọ láàrin àwọn òṣèré yìí tí ọ̀pọ̀ àwa tá a wà níta kò mọ̀. Èyí tá a bá rí tàbí tí wọ́n bá sọ fún wa la máa ń rí. Obìnrin kan tó jẹ́ aṣaralóge fáwọn òṣèré tó bá akọ̀ròyìn wa sọ̀rọ̀, ṣùgbọ́n tó ní ká má dárúkọ òun, sọ pé ìjà burúkú ló ń lọ láàrin àwọn òṣèré bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn o. Ojú ayé ni wọ́n máa ń ṣe fúnra wọn. Wọn ò nífẹ̀ẹ́ ara wọn dénú rárá. Wọ́n máa ń lara ara wọn. Kódà bóṣèré kan bá rí ọkùnrin kan tó lówó lọ́wọ́ tó sì ń tọ́jú rẹ̀, àwọn ẹgbẹ́ wọn ni wọ́n á lọ lẹ́yìn tí wọ́n á lọ bàjẹ́ lọ́dọ̀ ọkùnrin yẹn. Wọ́n á ní kì í ṣe èèyàn tó yẹ kó fẹ́. Ọ̀rọ̀ burúkú tí wọ́n máa ń sọ nípa ara wọn kò dáa. Ẹni tí ò bá lẹ́mìí ò lè wá gbo tíátà o. Oògùn ńkọ́, wọ́n máa ń ṣoògùn síra wọn gan ni o. Àti ráwọn tí wọ́n fọ òṣèré ẹgbẹ́ wọn wálẹ̀ nítorí pé ó ń ṣe dáadáa jù wọ́n lọ. Ẹ wò ó, àǹtí oníròyìn, ẹnu mi kọ́lẹ̀ tí máa gbọ́ pé ìyá baálẹ̀ lájẹ́ lọ́rọ̀ tó ń ṣẹlẹ̀ lágboolé tíátà. Ọ̀pọ̀ nǹkan lẹ́yìn tẹ́ ẹ wà ń ta ò rí. Ẹ̀rín sì máa ń pa mí nígbà táwọn kan bá ń pọ́n òṣèré míì pé èèyàn dáadáa ni, ó ti náìsì jù, wọn ò ní mọ̀ pé iná ọmọ rárá ni. Ṣá o, Fúnkẹ́ Akíndélé ni ọ̀pọ̀ èèyàn di ẹ̀bi ọ̀rọ̀ yìí rù, tí wọ́n sì ń sọ pé bọ́mọdé bá ń ṣe bí ọmọdé, àgbà á máa ṣe bí àgbà. Wọ́n lóun yòówù tí Tóyìn lè ṣe fún Fúnkẹ́, ìwà tó hù sí lóde Ìyábọ̀ yẹn burú jáì. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀. Wọ́n ló yẹ káwọn àgbà òṣèré dá sọ́rọ̀ náà kí wọ́n sì bá wọn parí ohun tó ń fa wàhálà láàrin wọn. Ẹ gbọ́, lójú tiyín, ta ló jẹ̀bi? Ṣé Fúnkẹ́ ni àbí Tóyìn Abraham, àbí Ìyábọ̀ Òjó táwọn èèyàn fẹ̀sùn kàn pé ó yẹ kó ní kí Fúnkẹ́ kí Tóyìn Abraham?